الشيطان الرجيم.
Welcome to my palace.
Bí ọba ti ń gbé ibà kò ní kó máa tọrọ àlùjọ náà, àjọ náà lẹ ń gbé. Ẹ pọ̀, ẹ kúwọ́, ẹyọ kan yóò fọ ọ̀pá aṣọ mọ́ rekete.
Ikra. Ìwọ ni Ikra, right?
Bẹ́ẹ̀ni.
Ká ni ẹ?
Fẹ́yí. Ó dẹ̀ ṣọ́ pé school ẹ̀sìn ló ń lọ.
Bẹ́ẹ̀ni.
Àbò níbòmíì tó ń lọ tó ń parọ́ pé school ẹ̀sìn ló ń lọ.
Ìbọn mi ibi tí báwo.
Do you have a boyfriend?
Àwọn ẹbí ò ní jèrè ẹ. Gbogbo ẹ̀ tó kù náà fámìlì ẹ̀ kò sí tó máa ṣe yẹn.
Fẹ́yí ṣó sick ni. Fẹ́yí.
Sórí kìíní yìí, ẹ̀kọ́ lé ni wọ́n pè home training. A ní láti kọ́ ọmọ ní gbogbo kìíní láti ilé.
Mummy, kí ló dé gan? Pété wà cranky.
Ikra. Èmi yá ẹ̀.
Yes now.
Ẹ ba komai ai. A kara taba, a kara kudi kenan. Double dose, double money.
Wèrè wo leléyìí?
Ìjọ tí mo ti pàdé ẹ, o ni mo ti hug orí burúkú.
Ṣọ́rọ̀ ẹ sí mi ni. Ṣọ́rọ̀ ẹ sí mi ni jọ̀tọ̀rọ̀ ọlọ́ọ̀dẹ Fèmí àti ìdílé mi lọ́rùn lẹ̀.
Kí ló ṣe ẹ́? Ṣé wọ́n ló mọ̀ wọ́n ni ṣe mo ní wá fa ayọ́lá ni?
Àwa ara wa làwa náà.
Ẹ má bínú o, mi ò mean láti sọ̀rọ̀ sí yín, but tí brain ò bá ṣọkùn ọ̀nà fún yín, at least ó yẹ kójú ṣọ̀nà fún yín pé this is wrong.
Ẹ má ever fi ẹnu rádaràda, ẹnu orógbó yín tó rùn yẹn, ẹ má ever fi bá mi sọ̀rọ̀ mọ́.
O ò lẹ́kọ̀ọ́.
Tó bá ti tọrọ bá ti ṣẹlẹ̀ báyìí, àgbékalẹ̀ máa ń wà very very important. Ó máa ní bẹ́ẹ̀ sí máa gbọ́rọ̀ kalẹ̀.
Lánrè.
Pressure yẹn pọ̀ lára mi gan. Báwo ló ṣe rò pé mọ́mí ẹ̀ ṣe ń fi ẹ̀ báyìí sìn?
Disrespected, hurt, and broken.
Ta ló lè fún àwọn pípín yẹn ní kóòdù wa tọ́jú wa mọ bẹ́ẹ̀sì wa dé nǹkan máa bọ́ọ̀sì wa.
Ẹ wá kù. Stop. Stop. Ikra. Stop.
What's going on here? What is going on here?
Ta ló sọ̀rọ̀ ń sìn?
Season come and season go. Ṣùgbọ́n kan ló wà. The sun will rise, the moon will show. Kí la fẹ́ bọ́ lọ́rùn fà? It doesn't matter what I see. I will rise and chase my dream. Irú Ọlọ́run ní kò sí. At the end is victory. That's why I say one day the story will change. Good things will come your way. Ìgbà yìí ò lọ bí òréré. Ayé ń yí bí òkòtó. One day the story will change. Oh, good things will come your way. Ìgbà yìí ò lọ bí òréré. Ayé ń yí bí òkòtó. Ó ń yí, ó ń yí, ó ń yí bí òkòtó. Ṣe ló ń yí, ó ń yí, ó ń yí bí òkòtó. Ó ń yí, ó ń yí, ó ń yí bí òkòtó. Ó ń yí, ó ń yí, ó ń yí bí òkòtó.
Do good, it will follow you. Do bad, oh, then he
Ìyá Adémọ́lá.
Kí ni? Kí ni?
Ṣọ́gbà máa fogún ọdún mọ́gògóró mi.
Ẹ jẹ̀bi.
Wá sí dáadáa o.
Ẹ jẹ̀bi. Ẹ fẹ́ kí n ṣí táàbì.
Fẹ́ kẹ́ ṣì ta.
Bẹ́ẹ̀ ni.
Gbàwó lẹ́tà tó pọ̀ náà tẹ̀lé.
Ọ̀rọ̀ yín yé mi. Ọ̀rọ̀ yín yé mi.
Ẹ kú lè gba kọ́bọ̀ lé.
Ẹ ṣá mọ̀ bí ẹ dá.
Ìyá Adémọ́lá.
Wọ́n bí ẹ wọ́n tí bí yín kú.
Tó bá láwọn Gẹ̀ẹ́sì tí wọ́n bọ tó bá láwọn ọ̀gá tó ṣù.
Wọ́n tí bí yín kú. Ó dáa.
Ìdí wọn tó bá wà níbi kan tó ojú wọn.
Wọ́n tí bí yín kú.
Ó dùn mí pọ̀ sí ní tàbí sí ní kan fún mi gbọ́ náà. Mo fara fà bí mo ṣe mọ̀ fáànù. Kálíbàsì àwọn tó wà bẹ́ẹ̀. Èmi gan mọ̀ pé mo fọkọ̀
Pọ̀mọ́ aláta wà o.
Ẹ mọ́ bínú.
Tó mu ta.
Ẹ mọ́ bínú pé.
Ìyá Adémọ́lá.
Kí ni?
Ṣé rí àwọn ọrọ̀ ajé tẹ máa ń ṣe lẹ́nu jọ́ mẹ́ta yìí, ó máa ń yà mí lẹ́nu gan ni o. Ẹ̀yin kọ́ lẹ́ ń tọ́tí. Bí ọ̀sẹ̀ tó kọjá náà lẹ pè mí báyìí pé ẹ nìkan pẹ́pẹ́sẹ́ nìkan fẹ́ fi lé rẹ́ǹtì o, kémi wá gbà lé o. Ẹ̀yin kan lẹ́ máa ta ice block, kí ló dé ṣọ́ọ̀fù ó ṣépè fún yín nà.
Ìgbà tí mo mọ̀ pa abẹ́ gádà ló ń sùn.
Abẹ́ gádà, èmi á sọ abẹ́ gádà.
Ní kò wá gbalẹ̀ káyé ẹ̀ bá má dojú rú ni.
Káyé mi má dojú rú.
Wọ́n jẹ́ sọ fún ọ̀nà kan wọjà ló dífá fún tẹ́lọ̀ tó ń tẹ̀kọ̀ o.
Lẹ bá fẹ́ sọ̀rọ̀ ajé dọ̀rọ̀ ajá.
Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé báwa ṣe dé, àwa ti rí nǹkan tẹ́ gbé kalẹ̀.
Ó ṣe jàre.
A bá ní ìdá máa pè yín nà.
Ṣé rí àṣejù ní pọ̀nmọ́ àbí kílẹ̀ lẹ́gbẹ́ síbí? Ọtí tẹ̀ ń ta tiwa òkè. Èwo ní kíní? Èwo la ṣe jù?
Ìta tẹ̀ ṣìrá Ẹ tí lè gbowó lé ní.
Ẹ mọ̀ tọ́ ti yín so.
Kò sí báyìí fẹ́ ṣe.
Wọ́n bí ẹja mi ì lè gbowó wo.
Kọ́bọ̀ ẹ̀ lè.
Mi ì ní gbà kíni. Gbà tó rí ìrè òfẹ́ burú. Mo mọ̀ pé lórí kórí ni ẹ pẹlẹbẹ tó bá wá bí ọ̀dà ní bọ̀nà.
Owó ọtí yín lẹ ti gbà yẹn.
Wọ́n bí ẹja.
Ẹ bá mi lórí owó ọtí yín lẹ ti gbà
Wọ́n bí ẹja mò ń bọ̀. Mò ń bọ̀.
Kí ló wọ̀? Ọ sọ̀rọ̀ ajé business man.
Ìgbà téèyàn ra nǹkan àwọn ìlọ́wọ́ tiẹ̀ náà tó ń fi lé lọ. Ṣé irú ilé lè ra lé?
Ìsìlá mama. Ìsìlá onípéǹtì.
Ẹ kújọ́ mẹ́ta. Bó ní gbogbo nǹkan ojú tó mọ̀ rí yín mọ̀ bò ó.
Tọ́ iṣẹ́ wọn ni.
Ṣé sáà ń gbádùn ara yín? Mo tẹ̀ ti dípẹ́ tí ń gbádùn ara yín. Mo ní wá sọ̀rọ̀ ajé fún yín ni. Ẹran ń bẹ, ẹran tí mo ti dín tó ti gbẹ tákítàkí tí mo ti yí láta tí mo ti sóòkì ẹnu ata tí ń bá yín mu wá.
Àjẹrán.
Ẹ jẹran. Ọ̀dà.
Àjẹrán.
Pọ̀nmọ́ náà ń bẹ.
Pọ̀nmọ́.
Bẹ́ẹ̀ ni.
Tẹ̀tẹ̀.
Pọ̀nmọ́ ń bẹ.
Ẹni pọ̀nmọ́.
Bẹ́ẹ̀ ni.
Pọ̀nmọ́ aláta ni o tó ti mú ta.
Kò sí ọ̀rẹ́ mi.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọ̀gá kẹ́ mú wá kábàá yín wò.
Kọ́ mu wá. Kọ́ mu wá. Lélẹ̀ náà lánàá bélébélé. Ẹ̀mí kọ́ mẹ́ra kábàá wẹ̀.
Sáyò mọ̀ sí ọ.
Wáyé wo tiẹ̀?
Ṣé pọ̀nmọ́ mi tó láta ṣá?
Èwe gbẹ́nu sọ̀hún, sọ̀hún.
Tó ká.
Wọn pọ̀nmọ́ kọ́ mú pọ̀nmọ́ wá.
Àwọn tá a fẹ́ jẹ máa jẹ.
Ẹ̀yin tẹ́ fẹ́ jẹ máa jẹ. Ọlọ́mọ jẹ̀jẹ̀ kọ́.
Kí n tiẹ̀?
Wọn mọ̀.
Bí o sí orí ẹ̀ ló.
Lánàá bélébélé bí àwọn ejò. Bá a mẹ́.
Ṣé pọ̀nmọ́ yín ṣáàdùn? Tó láta.
Àjẹjẹ tún jẹ ni.
Àgé.
Ẹ̀yin ẹ̀ tọ̀ wò. Pọ̀nmọ́ tí ń fèbò. English spoken.
Pọ̀nmọ́ tó ká, pọ̀nmọ́ tó láta.
Òun náà nìyẹn.
Ẹ wá tètè ilẹ̀ mú náà.
Dáadáa. Lẹ́ẹ̀kan ni. Àgé. Mọ̀mọ́ òun náà ló dara lẹ̀ báyìí.
Orí ẹ̀ yìí kí ló tó ń tọwọ́ bọnú abọ́.
Oya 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 oya.
Mọ̀mọ́ ilé.
Èló wà pọ̀nmọ́ yìí?
Mi ò jẹ́ kọ̀.
Ẹ wo yìí tó bá wù yín ni ẹ mú. Oya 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 oya.
Èló wà ní pọ̀nmọ́ yìí?
Àpò méjì àbọ̀ náà ni. Bẹ́ẹ̀ni.
Èso náà mama.
Ó pọ̀ jù.
Pọ̀nmọ́ tó kọ 500 rè.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ pọ̀ ju owó ẹ̀ lọ.
Ọ̀tá jẹ́ nìyí o.
Ṣé àwọn kó mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Mo ní mo fi fojú gbogbo yín mọ́ra náà ní tẹ́yìn náà bá ti jẹ́ ní ìsìn. Ẹ mọ̀ pé bí ò bá ti wọ́n ju ẹ̀yin náà jẹ́ ẹ̀ tún káwọn ọ̀rẹ́ yín wá. Mo ní.
Ẹ fowó sí pọ̀nmọ́ yìí.
Ó ti dà bẹ́ẹ̀.
Ẹ fowó sí. Pọ̀nmọ́ yìí kọjá 500. Jẹ́sì ń jèrè báyìí.
Ó ti dà bẹ́ẹ̀.
Ṣé ń jèrè bẹ́ẹ̀ ṣe ń ta yìí?
Ó tún láta.
Ó láta.
Ṣé ń
Pọ̀nmọ́ rí.
Gbà kí.
Pọ̀nmọ́.
Pọ̀nmọ́ kí ni?
Ó rí.
Èmi kò sí bó ṣe lè jẹ́.
Ẹ̀mí tí ò jẹ́ pọ̀nmọ́.
Kò sí bó ṣe lè jẹ́ ni mo sọ. Mi lè jẹ́. Pọ̀nmọ́ eléyìí.
Ẹ má fi pọ̀nmọ́ mi bẹ́ẹ̀ jáde.
Bàbá kì í sí mi lẹ́nu yín jì í ni. Bàbá kì í sí mi lẹ́nu bá kú yín jì.
Ó jì. Olùsì. Ó jẹ́ pọ̀nmọ́ pọ̀nmọ́.
O ní súrà tó lálùbáríkà, o ní súrà rẹ tó ti wọ black on black láàárọ̀ kùtùkùtù.
Eléri
Ṣé èèyàn kú fún ọ ni?
Ṣé èèyàn kú fún
Ṣé èèyàn kú fún ọ?
Ìsìlá.
Ẹ ọ wá sẹ́ni sọ̀bọ̀ wájú kọ̀ọ̀rọ̀ aláyà bíi Fún ọ.
Ìsìlá. Ìsìlá èmi. Èmi.
Ẹ tí ò ní rẹ̀ ni kò lè mọ iye ẹni.
Eléri ibú ni.
Ibi tó kù sí náà.
Ibi tí kù sí nìyẹn.
Ẹ fowó
Kò sí bó ṣe lè jẹ́ ìsìlá. Kò sí bó ṣe lè jẹ́.
Ẹ fowó kún pọ̀nmọ́ yìí.
Wàhálà ìsìlá ò lè pẹ́ ń bí. Ó pẹ́ ìṣe èrè ṣá.
Kíre. Hey.
Ìsìlá, Ìsìlá, ṣé mo pọ̀ ń wá mi o? Ìsìlá ò ń wá mi o. Ìsìlá, ṣọ́ra rẹ o. Ìsìlá, ṣọ́ra rẹ o. Ìsìlá, ṣọ́ra rẹ o. Ìsìlá, ó ṣòfò, ó ṣorí ibú.
Àṣepọ̀ ọrọ̀ ajé ló ṣe.
Ọrọ̀ ajé kí ni?
Ẹni sùúrù, ọrọ̀ ajé ló ṣe.
Ọ̀rẹ́ mi kílẹ̀ ló sọ tẹnu rẹ̀.
Ìwọ náà ní sùúrù, ẹnu tẹ náà mú.
Ìwọ Ẹjọ́ rẹ kọ́.
Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹni
bí ò bá sí eléri ibú tó gbé mi gún ọ. Ìsìlá, Ìsìlá, ó ṣòfò ni, ó sọ̀rí ibú. Ṣé dandan ni kò gbégbá tí mo gbé? Ìsìlá, Ìsìlá, bí ibà kú ọ.
Ṣó ti ready láti sọ̀rọ̀? Dẹ̀ sọ̀rọ̀ now, say something. Ṣó ti ready láti sọ̀rọ̀? O lọ́rọ̀ sọ àbí? No, talk to me now. Sọ fún mi kí ló ṣẹlẹ̀ gangan. Oh, nice. Well, it is high time that you left my life. And this time you're never going to come back, Hadiza. Sọ fún mi kí ló ṣẹlẹ̀ gangan. Okay. Please leave. Leave! Please just get out, I beg.
Please pick up. Pick up, pick up.
Òkòtó, òkòtó.
Tòótọ́, ijó àná yẹn wà highly confusing rí àzá. Èmi rò pé ńgbà tó sọ pé three legs eléyìí la máa gbé. Tó bí mo ṣe ń gbé, mo bá tún gbélé iná, gbogbo ẹ̀ bá kúkú fojú pọ̀.
Ìwọ wo? Ìwọ tó jẹ́ pé virus dance kún gbogbo orí ẹ̀.
Kí ló máa ń ṣe?
Ẹyọ kan tó mọ̀ nìyẹn.
Kí ni?
O mọ̀ mí.
Àwa kọ́ la kọ́ ijó ńgbà tó ẹ̀ṣẹ̀ dé department yẹn. Ṣáà
Pẹ̀lẹ́ o, throwback dancer. Mo ṣáà ti mọ̀ jójó ẹ̀ lọ sí.
Ijó kí ló mọ̀ jó? Lẹ́yìn ògùngùn ní àti dẹsẹ̀ rò ó mọ́jọ́ kọ̀ọ̀kan jó.
Tó wọ ọmọ dẹsẹ̀ rò jó.
Ọ̀rẹ́ ẹ̀dá sàn. Ọ̀rẹ́ ẹ̀dá sàn jọ. Ẹnu iná ni. Ẹnu ìní bí ìtajà kara.
Mo lẹ́nu mo dẹ̀ níjó.
Smalls, wàláhì, àròlé follow mi lórí Instagram.
Àròlé Èkó àbí Taba?
Ọlọ́run. Àròlé follow mi lórí Instagram, celeb follow mi lórí Instagram.
Dèrò, let me see.
Eh? Eh?
Irọ́ ni o.
Hold on, hold on. Ó send me DM. Ó send me DM. Video, ó send me video.
Ọ̀rẹ́ mi. Hey! Ọtí ọtí.
Ó send me video, wá wò, wá wò, jẹ́ play, ó load lọ́wọ́. Cute. Oh, this is cute.
Smos.
Má gbá mi jọ.
Mo máa screen record it. I'm posting it on my WhatsApp.
Ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀.
Celeb follow mi sọ pé kí n má screen record ẹ̀. Eléyìí gbọ́dọ̀ dórí WhatsApp mi. Ah. Eh. Eh. Guys, see who just followed me and DM me. Smos. Mo sọ fún yín campus ìṣe. Mo sọ pé mi ò sínú category yín. Ṣé o rí báyìí? Celeb ló follow mi yìí o. Blue tick verified lọmọ láti ilẹ̀. Ṣé o yí ẹ? Ṣé o rí ní campus yìí gbogbo yín ẹ gbọ́dọ̀ mọ̀? Ìwọ ọgọ́ tó járe mi tó o bá level ẹ̀ mo máa jẹ́ ìjùlẹ̀.
Is it up to that?
Bẹ́ẹ̀ ni o.
Already.
Kí ni? O gbọ́dọ̀ lọ mọ bó ṣe ń bá celeb rìn. Torí tó o bá mọ̀ rìn, tó o bá mọ gbogbo ẹ̀ ṣe, a máa jẹ́ ìjùlẹ̀ o, a máa move on without you. Bẹ́ẹ̀ ni.
News fẹ́ move on without me.
Oh, eléyìí pọ̀, eléyìí pọ̀. O mọ nǹkan.
Mi mọ̀.
Live session tó invite mi sí yẹn, ó yẹ kí n ṣe flyer, ó yẹ kí n ṣe graphics design.
Kí ló ṣẹlẹ̀? Àrólé gógó máa ń ṣe flyers fáwọn tó bá fẹ́ invite sí live video ẹ̀.
Ọ̀tọ̀ ni tàrólé. News yẹ kó ṣe graphics design. I'm news. Ó yẹ kí n ṣe graphics design.
Are you him?
Ti tàrólé yẹn, ó lè máa wà classy tó. Ó lè máa wà. Ó mọ̀, nǹkan mi gbọ́dọ̀ wà colourful, ó gbọ́dọ̀ rí class, ó gbọ́dọ̀ wà highly sophisticated. Bọ̀bọ̀ Dáyọ̀ yẹn ló máa ṣe, Dáyọ̀ yẹn good. Dáyọ̀ graphics designer, kí mo fi save number yẹn náà. Ok, DY Graphics mo ti rí. Wàá gbà.
Káre tiẹ̀ balẹ̀.
Dúró dúró, ó náà dẹ̀ ní tètè gbèrè fóònù. Hello Dayọ̀. Wo fi ẹ́ lẹ̀ fi kíkí lẹ̀. Àròlé follow mi lórí Instagram Dayọ̀. Ó wàá mọ̀ nǹkan tó máa bá mi ṣe ń sì wàá bá mi ṣe graphics. Graphics flyer ló máa bá mi ṣe. Wàá gbé picture mi àti picture àròlé sí i. Live session yẹn, live session, Instagram live session. Friday la máa ṣe o, ọ̀túnla in 3 days time ni, so o gbọ́dọ̀ jẹ́ kó fine, kó dẹ̀ ètè ready. Kì í ṣe àwọn iṣẹ́ pàrọ̀pàrọ̀ tó ń gbà campus yìí, ilé gbọ́dọ̀ dá o. Ṣó yí ẹ o ṣe fowó lẹ̀, a máa send owó ẹ tó bá ṣe tó send ẹ̀ sí mi lórí WhatsApp, kó o fi ṣe document file. Máì kí quality drop o, má send as image o, mọ̀ pé WhatsApp máa reduce quality. Ṣó yẹ èló dẹ̀ fọ̀rọ̀ owó lè ló lẹ́ ń gbà, send account details ẹ̀ sí mi lórí WhatsApp. Okay, thank you. Ah, kí ló máa ń ṣe ẹ́, kí ló máa ń sọ báyìí? Bómi ò ṣe ní ṣe graphics, àròlé pè mí, so tí ẹ̀yẹn ni kí n lò, ó gbọ́dọ̀ ní tiẹ̀, kí mi náà ní tèmi tán pè packaging ni ó dẹ̀ mọ̀ ń pa packaging. Ṣé o tún wà mọ̀ kan tó kù báyìí? Ó mọ̀ tí mo ṣe ń lọ yẹn, mo gbọ́dọ̀ wọṣọ, mo gbọ́dọ̀ wọ aṣọ tó máa gbé personality mi jáde ní ó sì gbọ́dọ̀ ṣe nǹkan tó máa ẹ́ tó yẹ pé tó bá ráṣọ yẹn báyìí ó gbọ́dọ̀.
Ẹ ṣé òun ló fẹ́ rìn lọ sí live video tẹ́lẹ̀, ò ní wọ aṣọ tẹ́lẹ̀?
Nǹkan ṣe máa ń difficult fún ẹ láti get báyìí. Ṣé kí n kàn máa aṣọ kan nínú wardrobe mi kí n wò? Mo gbọ́dọ̀ wọ aṣọ tó ní.
Ẹ kò wá fẹ́ wá mú aṣọ tèmi.
Ara nítorí ẹ̀ náà mo sọ pé kó bá ń wá tailor tó bá wà sophisticated, tó lè work on short notice. Ọmọ ẹ̀pọ̀ tó là ní 3 days àmọ́ dẹ̀ ti dé tán.
What has gotten to that? Oh, wọn ò ní rí ẹ délẹ̀gùn, it's just like.
Kí ló sọ bá? I must wear something nice so that tí n bá tiẹ̀ jókòó báyìí, tó bá yẹ pé bíi ni wàá lè rí, màá dẹ̀ tún náà ronú láì ó yẹ kó mọ̀ rẹ́ ẹ̀ náà, màá náà rò kán lè bá rí gbogbo aṣọ yẹn délẹ̀. So tailor tó bá lè work on short notice, tó wà classy jọ, tó dẹ̀ wà affordable o, tó wà affordable, tó wẹ̀ ọ̀gùn pájú, tó rò mọ́ ẹ́ pàm working on budget, kò sówó púpọ̀. So jọ, nítorí Ọlọ́run, kan lára àwọn tailor ẹ̀yìn, jọ jọ jọ.
News.
Kí ni?
Ṣorí tó bá ń wá tailor tó wà sophisticated, tó wà classy, tó lè work with short notice.
Ok, ìyẹn náà.
Tó wá ṣó mọ àwọn èjìká ní ṣọ́ọ̀bù yẹn tó máa ń ṣe scissors wọn?
Sìntì.
Ṣó mọ wọn?
Sì tí gbọ́ ògbádùn tí ìbáyé pọ̀ rẹ̀ mi ni ẹ máa sọ pé ó yẹ kó gbé ẹ lọ sáró.
Cause kí la gbé kílẹ̀ jù, á gbé pillow ẹ̀ ju javelin. Wọ́n invite ẹ sí live video. Ṣé ẹ̀yin lẹni family ni? Ṣé o ti sọ di family gathering?
Mos, àní kò lè yé, torí ẹ̀ náà dẹ̀ mo ṣe ń kọ́ ẹ lójoojúmọ́, a máa kọ́ ẹ bí ẹni kọ́lé. This is branding. O gbọ́dọ̀ lè brand ara as a brand.
Ọ̀rẹ́ mi, tó bá rí bákan náà pẹ́ ní fọlọ́, èmi fẹ́ lọ bá Lexi gbogbo
Lọ́ba lọ́ba kó kóṣù lọ.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Abọ́kọ̀ kúrú tó abọ́kọ̀ kúrú kò mọ̀ ju Lexi ọ̀nà lọ. Kó jẹ́ kó lọ kóṣù lọ, vibes ẹ̀ nígbà mi, vibes ẹ̀ ò tiẹ̀ ń da. Ah ah, jẹ́ ń send ilé sí àwọn campus WhatsApp TV yìí o, kó lè bá ń publicize ẹ̀ dáadáa. Ah, Post TV yẹn ló máa dáa, Post TV ló máa dáa. Jẹ́ ń pe bọ̀bọ́ yẹn. Hello, hello, good day. Is that the CEO of Post TV? Yes. Please, I need you to help me publicize the content. I've sent you the video on WhatsApp. Yes, I've sent you a video on WhatsApp. Please, I have a particular caption I want you to use. Ṣé ẹ gbọ́ Yorùbá? Caption kan wà tí mo fẹ́ kẹ́ ẹ lò. Ah, bọ́ọ̀ ni kí n ṣe caption? Ṣé ń gbọ́ mi? A fast rising university student Got invited to celebrity Arole's Instagram live. Ẹ kọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ pick ẹ, okay. A fast rising university student got invited to celebrity Arole Instagram live. Ẹ jọ̀ọ́, ẹ má miss anything o. Ẹ gbọ́dọ̀ kọ́ bẹ́ẹ̀ o. Torí main purpose kan tí mo ń ṣe nìyẹn. Èló lẹ́ ń gbà? 2,000. Èló 2,000 tẹ wá pariwo lé lórí? Tẹ́tí ẹ̀rẹ́ yín. Màá send video yẹn sí yín sí lórí WhatsApp. Mo wà lórí TV yín náà rẹ̀ àwa tá ń wò yín náà ni. Thank you, thank you. Ah, wọ́n máa gbà kápọ́ọ̀sì.
Hadiza, Hadiza, please. Pick your call.
Kí ló fẹ́? Ṣe bó ṣáà ti dàárín èmi àtọ̀rẹ́ mi rú? Kí ló tún wá fẹ́ nísìn?
Please, please. You know that was never my intention. Please. Hadiza, please come over. Let's talk. Please come over. Let's talk. Oh, shit. Did you drop call?
Amanda, iná àánú tì, iná àánú tì, eh? Amanda, ṣọ́ra fọ́rẹ̀ẹ́ o, ṣọ́ra fún obìnrin o. But you get coconut head, you no dey hear. Which kind? Ah, what am I supposed to do? What am I supposed to do? What kind of friends do I even keep? What kind of friends do I keep? But iná àánú tì, iná àánú tì, ịhụla ya now. Ịhụla ife kọsụrụ now. Eh? Hadiza. Ah. Omo, fear friends, man. I don't even know what to do.
Ọ̀rẹ́ máa bọ̀, asán ládùn ayé, ohun gbogbo wá dópin. Jésù ń pè ọ́. Ẹ káàsán wà. Ẹ̀yin ni Jésù ń pè. Ẹ káàsán wà. Yes ma. Ẹ má fojú ọmọdé wò mí o. Ẹ má wojú pé mo kéré. Ọlọ́run ló rán mi sí yín. Ẹ̀yin ṣàdédé sọ̀rọ̀. Tán bá ti rán mi wálẹ̀ kan báyìí, confam ni, wọn kì í gbé mi láńdíkàpù rárá. Bíbélì wí nínú ìwé Nehemiah chapter 1 verse 5 to 6. Ó ní the Lord God of heaven, he who keeps his covenant of love with those who love and obey him. Verse 6 wá sọ wípé let your ears be attentive ma and your eyes be open. Kí ẹ la etí yín àti ojú yín sílẹ̀. Kò yé yín mà.
Kò yé mi, báwo ló fẹ́ yé mi?
Let your ears be attentive and your eyes be open. Láti rí mi mà.
Mo rí yín already.
Ẹ wo, tí mo bá ń parọ́ kẹ́ ẹ máa já mi mà o. Àbí ṣé mo mọ̀ yín rí tẹ́lẹ̀ mà?
No, I don't know you.
Ẹ̀yin náà dẹ̀ mọ̀ mí. Ó dà bẹ́ẹ̀. Àmọ́ kí ni Bíbélì wí mà?
How am I supposed to know?
Let your ears be attentive and your eyes be open.
But let your ears be attentive and your eyes be open.
Attentive.
Yeah.
Ẹ ti ń gẹ̀ tiẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ máa wò ó pé ó yẹ kẹ́ ẹ ti lọ síwájú jù báyìí lọ.
Like, I don't get, like, yeah.
Ẹ máa retí nǹkan láti ibi iṣẹ́ yín.
Yeah, well, mo expect promotion ni.
Látàárọ̀ ẹ ṣe ń wá attentive ni tí mò ń sọ nìyẹn. Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé àwọn èsì àdédé gbé wá fèmí, mi ò dẹ̀ kì í ṣàdédé sọ̀rọ̀. Tá bá ti gbé wá fún mi lẹ́ẹ̀kan báyìí, confam ni. Yes ma, iṣẹ́ wo lẹ ń ṣe ma?
Mo ṣáà ń ṣiṣẹ́.
Ó dẹ̀ ní kan tẹ́ ẹ ṣe last, ó dẹ̀ ní nǹkan tẹ́ ẹ ń retí láti ibẹ̀. Bí ìròyìn ayọ̀.
Yeah.
Yes ma, ó ní nǹkan tẹ́ ẹ ní láti ṣe.
Kí ọ̀rọ̀ yìí tó bọ́ sí.
Anything, máa ṣe, máa ṣe.
Promotion yẹn. Yes ma, ẹ máa ní láti fúnrúgbìn mà.
What's that?
Kẹ́ ẹ sow seed ni.
Oh, okay, owó.
Ah, irọ́, ah, ah, kò rí bẹ́ẹ̀ mà. Kò ṣe owó báyẹn mà. Ẹ ní láti fúnrúgbìn ni kí promotion ilé bá jáde ni mò ń sọ. Ah, owó kẹ̀, owó kì í béèrè owó lọ́wọ́ èèyàn báyẹn.
Ah, Ó ti yé mi.
Kò ṣe, kò rí báyẹn.
Mi ò mean ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Èmi kò fẹ́ ṣọ́ nǹkan tẹ́ ẹ fẹ́ kí n ṣe. Tó ẹ̀ mọ̀ pé owó.
Nǹkan tẹ́ ẹ sọ náà ni, àmọ́ kò ṣe bẹ́ẹ̀ ṣe sọ.
Ọ̀rọ̀ yín ṣe yé mi.
Kò ṣe bẹ́ẹ̀ ṣe sọ.
Ok, bí èlò wà ní sà?
Promotional seed ni, a kì í decide bẹ́ẹ̀ yẹn bá ṣe fẹ́ lọ sókè sí ni iye tí ó bá wá síyàn lọ́kàn.
Ṣé ẹ máa ń gba transfer? Because mi ò ní cash dání.
Kò sí ìtẹ́fẹ́ tá
Okay.
kóló gan wà mà.
Okay.
Ṣé kí n máa pe account number yẹn?
I don't know. Ẹ jẹ́ kí n tiẹ̀ open app yẹn.
Ẹ ṣì mà.
Okay.
Ọ̀run á gbàdúrà fún yín. Promotion yẹn máa bọ́ sí.
Ẹ pick bank yín.
Ẹ̀hẹ̀n, òun náà ni. Ilé ni. Ẹ ṣé mà.
Account number yín.
15.
15.
22.
22.
00.
00.
6918.
6918. 20,000.
Ah! Ah, àdúrà yín á gbà mà.
Àmín, ó ti
Ah, promotion yìí ti bọ́ sí mà. Ah, iye tẹ́ fi sílẹ̀ tí promotion yẹn ò bá sí, kò bá sí bẹ́ẹ̀, á jẹ́ pé wọ́n rán mi nìyẹn. Ah, tán bá dẹ̀ ti rán mi lẹ́ẹ̀kan báyìí, bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́.
Àwọn wọ́n tẹ̀ ní láti ràn mí. Bẹ́ẹ̀ni.
Ah, àbí kí ni Bíbélì wí mà?
Bíbélì ní let your ears
Yes, be attentive and your eyes be open. Yes, yóò gbọ́dọ̀ open, yóò gbọ́dọ̀ wà attentive ni kó lè bá wá.
Yes. Bẹ́ẹ̀ni.
Yes ma. Yes ma. Ẹ ṣé ma.
Ẹ ṣé gan. Ẹ ṣé ẹ lè fún mi nọ́mbà yín? Because mo ní láti máa pè yín mọ̀ kẹ́ lè máa ṣàdúrà fún mi.
Ah, àǹtí, ọmọ ẹ̀mí ni yín mà. Ẹ mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Torí Bíbélì wí pé, nínú Bíbélì ó sọ wípé
Ó ní let your ears be open and your.
Yes ma. Ẹ ń bẹ́ mà. Kò ṣe yẹn.
No, ẹ mọ̀ pé ẹ ti sọ fún mi ẹ ní let your eyes be open.
Ẹ mo mọ̀, àmọ́ nǹkan tí Bíbélì sọ pọ̀, kò ṣe nǹkan kan ní Bíbélì wí, n tó sọ pọ̀.
Òótọ́ ni. Ẹ má bínú sir. Èmi kàn.
Bíbélì tó sọ wípé let your ears be attentive and your eyes be open, òun náà ló sọ pé watch and pray.
Oh, okay.
So
Okay, let your ears be attentive, eyes open.
watch and pray là ń lò lọ́wọ́ mà.
Okay. Ẹ ṣé. So kí ni kí n fi save ẹ sir?
Alàgbà.
Alàgbà. Wow, Alàgbà.
Alàgbà.
Okay.
Torí àwọn àgbààgbà 16 láti ọ̀run sí ayé, èmi ní nọ́mbà 12 mà.
Oh, okay. Nice to meet you, number 12. Yeah, mo ti save ẹ. So màá pè yín.
Yes ma. Kò sí wàhálà.
Ẹ ṣé gan ni sir.
Ẹ watch and pray o.
Okay.
Àdúrà yín á gbà mà.
All right.
Ah, ọpẹ́ ló ń jẹ rẹ, èjẹ̀bà, èjọ kọ́kọ́rẹ́ o. Ọpẹ́ ló ń jẹ rẹ, èmi ọmọ pẹ́ o. Ah! Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí.
One more time. One more time. One more time. Adiza Udejo. Adiza, pick this call.
Babe, báwo ni?
I'm okay. And you?
I'm not okay. Seriously. I'm not okay at all. Mi ò wá okay rárá rárá.
Kí ló ṣẹlẹ̀?
Wo, ó tiẹ̀ ti sú mi. School ti wà so stressful fún mi báyìí. Like, mi ì mọ̀ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Ó mọ̀ pé kò easy kí n máa run iṣẹ́ DJ pẹ̀lú school. Ẹ ìwọ náà wò nǹkan sìn. Àwọn ọjọ́ mi máa wà tó jẹ́ pé mo máa rí big gig tó jẹ́ pé ó make sense gan. That same day, ọjọ́ yẹn gogogogo ni lecturer yẹn kókó máa sọ fún wa pé òun ní snap test tóun fẹ́ fún wa. Ìwọ náà rò now, ṣó make sense? Mi dẹ̀ ní fẹ́ fi test sílẹ̀ fún pé mo fẹ́ lọ ṣe DJ. People will think I'm not serious. I'm tired, jàre.
Smalls. Anyway, I must even give it to you. You're trying. Trust me, you're really doing well. But you see, one thing tí mo fẹ́ kó understand ni pé ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé academics ọ̀tọ̀. And ó yẹ kó tiẹ̀ máa dúpẹ́ ni pé little little gigs yìí ó tiẹ̀ ṣì ń wọlé.
You see, that's one thing I would tell you, because tó bá ní pé kó focus lórí DJing without, I mean, without focusing on your academics, definitely it's going to affect you. And one thing tí mo fẹ́ kó mọ̀ ni pé you need to finish at the stipulated time. Tó o bá ṣe yẹn, let me tell you something, would you me? I can assure you that jobs will come, but tí ẹ kọ́kọ́ parí ná. Eh? Parí ná now.
Ọ̀rọ̀ ṣẹ́ tó sọ yẹn gogogogo, òun náà ní kókó. Ìwọ náà imagine sí, mo ń wówó lọ, mo pàdé Ọlá àti Iyì lọ́nà. Ṣé tí n bá rí owó yẹn, kí ni mo fẹ́ fi rà tí mi tí pàdé lọ́nà? Káròdì máṣọ, káró aṣọ mọ́dì, kídìí ṣáà má ti gbófo, make person ṣáà make money. Tí n bá ti parí school sí, ṣé DJ yẹn náà kọ́ ni mo máa padà result into ni? Kí wọ́n máa fi iṣẹ́ mi sílẹ̀, kí n máa lọ ṣe snap test, lọ máa ṣe kí.
Ìyá Yorùbá, ìṣẹ́jú mi náà ló fi ń pa gbogbo òwe yìí o. Anyway, nǹkan tí mo máa kàn sọ fún ẹ ni pé mo understand nǹkan tó ń sọ, but I can still assure you that iṣẹ́ ṣì máa wá. But you need to focus on your academics because number one, tó bá ní pé kó kó irin méjèèjì bọ̀ náà, ìkan máa affect ìkan. Tó bá bẹ̀rẹ̀ sí ní extras nsìn, ó ní padà sí ìdíṣẹ́ DJ yẹn, wàá máa battle pẹ̀lú school. So for now, why tó ṣe máa gba small small gigs yẹn, kó dẹ̀ concentrate lórí academics ẹ. And after then, tó bá ti parí yẹn, you focus on the DJ thing and iṣẹ́ dẹ̀ máa máa wọlé fún ẹ. Ìyẹn ló kéré jù nínú tọ́lọ́run lè ṣe náà. Eh?
Aww, Lexi, thank you very much. Thank you so much. Thank you for everything.
You're welcome.
Thank you for always guiding me. Thank you for always supporting me. Thank you for always looking out for me.
Orí mi máa ń wú kẹ́.
I'm serious.
You're welcome. You're welcome.
Thank you. I love you so much.
I love you too. Hmm? Pẹ̀lẹ́. Just take things easy. Everything will be fine. High five. Wá, kí ló fẹ́ kó fún ẹ wá?
I'm okay. I don't even want to take anything.
You're okay? Mm-hmm. Shawarma ńkọ́?
Ìsìlá bala onísọ̀rọ̀ ọ̀rọ̀ àsọ̀ra rẹ̀ bọ́ ọ bá yá, ẹ sì mọ tú mi lẹ́nu débẹ̀. Ìsìlá bèbí.
Ọmọ kan
Ìgbéraga ní í ṣe wọ́n. Wọ́n ní ìyá.
Ọmọ kan ṣòfò. Ó dáa, ó dáa o.
Mọ tú mi lẹ́nu débẹ̀.
Lémi náà.
Ìsìlá bèbí.
Èyí tó wà lẹ́yìn rẹ̀ yóò ṣe jù bẹ́ẹ̀ lọ fún. Káàsán jáde ọkọ mi.
Àwọn dà, wọn ò ní lógò.
Kí ló wí?
Àwọn dà, wọn ò dáná mọ̀.
Sórí bí n bá fọwọ́ òsì sọ ẹ ní etí wọ́, ta ni bàbá òfò tó bí ọ tó ní kó wá rẹran aláta wá? Ṣé o ò mọ̀ pé pọ̀nmọ́ aláta ó yàtọ̀ sí ẹran aláta ni? Ẹ ta ni ẹran kẹran, ẹran òfò, ẹran tí ń ṣèdí?
Ẹlẹ́sìn.
Ta ni ẹran tẹ́pọ̀ òdùn tátọ̀ òdùn tí yóò dùn? Ta ni kó bá sì ṣe kó wájú mi?
Ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ọmọ dáadáa, wájà rẹ pẹ̀lẹ́ só gbọ́.
Eré ibú mi mo ti ń tà.
Bóò ni. Àwọn yàtọ̀ sáwọn kan tó jẹ́ pé ẹ̀tanú ni ó pa wọn, ẹ̀tanú ni òjò wọn ò ní lọ síwájú. So wá rí ọ wà lọ bá sọ fún bàbá rẹ pé ẹran ti tán o, tó bá dọ̀la sọ gbọ́. Àwa yàtọ̀ sáwọn àwọn jọ̀ọ́jọ̀ gbà kó fi ra bisikí. Kọ̀tọ̀pẹ́ kọ̀tọ̀pẹ́ tètè mọ́ ọ lọ.
Eléré ibú.
A yàtọ̀ sáwọn ẹni ibi, ẹni ìyà, àwọn ẹni àdánù, àwọn ẹni òfò, àyàtọ̀ sí wọn. Tètè mọ́ ọ lọ, tètè mọ́ ọ lọ, kó tètè lọ jíṣẹ́ fún bàbá rẹ.
Bó o bá fara ṣe tán kó o tún fowó ṣe, á rí ohun tí ó kù.
A yàtọ̀ sáwọn àwọn ẹni ibi, àwọn rádaràda, àwọn rédèrèdè, àwọn ránran, àwọn kótíkótí. Òsì.
Ọmọ kan ń fa wèrè lọ́yàn.
Ẹ̀hẹ́.
Wèrè pọ̀ ńlẹ̀ o.
Tó bá pọ̀ ńlẹ̀, ó ti ń bá gan sọ́dọ̀ wa.
Wèrè pọ̀ ńlẹ̀ o, pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀.
Bí iyanrìn, bí iyanrìn.
Tí ò rẹ́ni tí ó kó òun.
Ìbọn tún lè kàn báyìí nínú ilé mi, ìdààmú rẹ nu ilé yìí. Ìfìtìnà tí rẹ. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ọmọ yìí ń wá mi.
Èmi ìsìlá, ìfìtìnà tí rẹ nu ilé.
Ó ń rìn lọ ni. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Ó ń rìn lọ ní tefetefe.
Ìlè rìn lọ́ọ̀bì kankan bí inú ilé ìlàjọ wà.
Wọ́n ń wọ ọtí. Bàbá rẹ̀ ò wọ ọtí.
Máríò ibi ní ń kù sí.
Ó dáa kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, káwọn ẹni tó ná mi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Ìgbéraga ní í ṣe wọ́n.
Eléri ibú.
Iṣẹ́ Olúwa sì ni ẹnì kankan ò lè dá sí Olúwa dúró.
Mo ti rí lára rẹ̀ iṣẹ́ Olúwa ni olórí ibú.
Ẹ lè dá sí Olúwa dúró. Ẹ lè dá sí Olúwa dúró.
Oníke pọ̀ mọ́kàn.
Òkòtó, òkòtó.
Who's there? Please sit.
Jọ, kí ni mo fẹ́ wá jókòó bẹ́ẹ̀ sọ? No, sọ fún mi. Amanda ṣáà ti pè mí lọ́dàlẹ̀ ọ̀rẹ́.
Hadiza, kò ń ṣe pé mo fẹ́ jẹ́ kí ìwà àti ọ̀rẹ́ ẹ̀kẹ́ ní issue àbí mo fẹ́ dá àárín ìwà àtọ̀rẹ́ rú.
Ó ti darin barú náà. Ó ti ní kí n máa lọ, ó ti lóun ò fẹ́ rí mi mọ́.
Hadiza.
What? But ṣé gbogbo feelings yẹn máa act upon me? Amanda still has feelings for you.
Amanda has a free will to choose for herself. So I think if I do the same, I should not be prosecuted for that.
She is my friend, Seyi.
She is my friend as well, but she's not interested in me. So I don't think if I decide to go for whosoever, like there's a problem with that.
But should he be her friend? Ládùúgbò gbogbo obìnrin tó wà ń ta.
Sinmi, ṣó ń ṣọ́rin ẹsẹ̀ mi bọ̀ ni? In fact, traffic yẹn pọ̀. Kí ló ṣe ẹ́? Ah, kí ló dé tó ń sunkún? Kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi, ẹ̀yin lè sọ pé kí n bá Débọ́lá sọ, ẹ̀yin lè sọ pé kí n sọ fún un. Mo ti sọ fún nísìnyí, kò gbé call mi, kò pè mí. Mo send several texts, kò pick ẹ̀. Mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe báyìí, ó ti padà ké mi nìkan. Ó ti kù mí nìkan, mo kàn ń dá láyé mi ṣe ni mò ń dá yí ni mò ń dá sùn, mò ń dá jí mi rẹ nìkan ló bá mi sọ̀rọ̀.
Sinmi, Sinmi, ah, ah, ò ń dálé ayé ẹ ṣe. Èmi ńkọ́?
I understand, I understand. Ẹ̀yin kọ́ ni Débọ́lá, ṣé ẹ̀yin ni Débọ́lá ni? Ọkọ mi ò pè mí, kò bá mi sọ nǹkan látìgbà tí mo ti sọ fún un. Ṣé mi ò padà jẹ̀bi báyìí?
Sinmi.
Mo ti padà jẹ̀bi.
Sinmi, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣó jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ? Kò sí bó ṣe fẹ́ ṣẹlẹ̀. O lè expect kí Débọ́lá gbé call ẹ for now. Ìwọ náà fi ṣírò ara ẹ wò now. Sùúrù la máa ní o. A dẹ̀ máa fàdúrà jagun ni. K'Ọlọ́run bá wa fọwọ́ tọ́ lọ́kàn. Ó máa ní sùúrù ni o. Ó máa ní sùúrù tó pọ̀.
Ẹ wá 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 sí mi. Wá, má dá wa padà sí hospital pẹ̀lú ẹkún tó ń sun yìí náà. Ah ah. O ò tiẹ̀ ro condition tó wà rárá. Ẹ wo ẹni tí mo ní kó má sunkún.
Condition orí burúkú lélẹ́yìn, mi ò fẹ́ irú condition yìí.
Ah, Sinmi, ó dáa.
Àǹtí mi, mi ò fẹ́, mi ò fẹ́.
Sinmi, ní sùúrù.
Mi ò fẹ́ irú condition yìí, àǹtí mi. I'm tired of it.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
I'm tired of it. Èwo Débọ́lá, Débọ́lá, Débọ́lá ò pè mí, Débọ́lá ò bá mi sọ̀rọ̀.
Ó máa bá ẹ sọ̀rọ̀, wá take it easy ní ìsinmi, ó dà pẹ̀lẹ́. Jọ̀ọ́ ọkọ mi, má sunkún mọ́, jọ̀ọ́. Jọ̀ọ́, Ọlọ́run ò ní pe tiẹ̀ lẹ́kùn.
Ẹ bá mi pè Débọ́lá.
Ó máa gbọ́, ó máa gbọ́, ní sùúrù.
Ẹ bá mi bẹ̀ ẹ jọ̀ọ́.
Ní sùúrù, Sinmi, Sinmi, take it easy.
Ah, báwo mo ṣe fẹ́ ṣe ayé mi
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Just take it easy first. Calm down. Eh? Calm down, please.
Mo ti ká.
Abẹ Débọ́lá gbọ́, ṣùgbọ́n a máa bẹ́.
Aláǹtẹ̀rẹ̀ o. Aláǹtẹ̀rẹ̀ o. Aláǹtẹ̀rẹ̀.
Ẹ máa náà ń gbọ́ gbẹ̀du gbẹ̀du tẹ́ ìgbọ́ tí ò jẹ́ kẹ́ mọ tẹ́ ẹ̀ ṣe ọ̀tàrà yìí láyé ìjọ́un. Nígbà tí àwọn Sunny Adé tí wọ́n ń kọrin láyé synchro system, tó bá ń gbọ́ synchro system, arúgbó ṣomidan rí, àwa yìí náà ṣomidan. Kúrú ẹni fóònù ló ṣe ń pariwo bí aṣọ tó gbọ́ látòtẹ́ẹ̀lì tó ń ṣe yọ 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 lọ́nà náà ṣe máa kàn máa kàn máa kàn tó bá ńlá pléètì tiẹ̀ bẹ́ẹ̀ tó bá pé pléètì ló ń lá lọ́mọ yìí fi ń pariwo báyìí, kí ló dé alálàá ló pariwo ni wọ́n ń lé àkànṣẹ́kù.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Fẹ́ sún mi jábọ̀. Tí ẹ kọ́kọ́ súnmọ́ yìí náà, súnmọ́ yìí, nǹkan tó ń gún mi ẹ̀mí láìkẹ́.
Ẹ ti ẹ gbọ́.
Kí ni ìtumọ̀ tọmọbìnrin dọ́gbọ́n sọ fún mi lẹ́ǹkan? Ṣe bẹ́yìn náà lẹ sọ pé ọ̀la lẹ ń lọ?
Èmi sọ bẹ́ẹ̀, ó dà, mo sọ bẹ́ẹ̀, mi ò sọ bẹ́ẹ̀ mọ́.
Gbogbo èèyàn tẹ́mi mọ̀ láyé yìí, nínú wọn máa ń dùn tí wọ́n bá ní supportive mother-in-law, irú ẹni tó lè relieve wọn from stress.
Mo ní mi ò lọ ibì kankan, èwo ni èní ni kíni?
Monday.
Ńgbò wá Monday nǹkan, Monday wà títí láéláé ni. Bí mi tí ẹ gbọ́ gbogbo ẹ̀, mo gbọ́ bùgá àwọn, ìwọ ń bùgá èmi, wọ́n bùgá tì.
Mo wá dúró gbogbo nǹkan tí màmá ẹ̀ ṣe nínú ilé, o ò ní nǹkan kan tó fẹ́ ṣe sí.
Ìwọ bọ́lẹ̀, ìwà bọ́lẹ̀ bọ́lẹ̀.
Ó wrong now.
Òórùn oúnjẹ kan mú wẹ̀ yẹn. Ẹ mọ́ mi, kò sóúnjẹ kankan mọ́nu pọ́ọ̀tù yẹn.
Àṣé wọ́n dáná kó tó lọ ní? Mo bí ẹ, ó dáná kó tó kú léyìí là ń tí mo dẹ̀ mọ́ pẹ́gbára mi ká oúnjẹ èèyàn méjì kò múra sí kalẹ̀ kébí ṣáà má pọ̀ mọ́ mi.
Ìwọ náà ni mo ń try láti protect. Kọ́ máa sọ ẹlẹ́nu,
Bí mo ṣe ń bọ̀ lọ́nà ni mo kàn rí àwọn oní èso, mo wá ní kí n bá yín ra díẹ̀ bọ̀.
Kílẹ̀ ìwà ẹ́ ọ̀fẹ́ pa mí.
Ìwà ìwà lẹ́wà. Ìjọ òun ló dàṣà lọ, ìjọ òun ló di ẹni tí ó tẹ̀lé èkó lójú. See the way you are talking to me.
Èní ni màá mọ̀ bóyá ó ro ẹ̀fọ́ fún ẹ ní ewu, bóyá kò rò ó, èní lè ní jẹ.
You're not a man. You are a boy. Ẹ lè tó lẹ́yìn, ẹ lè báyà yín sọ̀rọ̀. Àti ìwé jẹ́ ká lọ jàre.
Season come and season go. Ṣùgbọ́n kan ló wà. The sun will rise, the moon will show. Kí la fẹ́ bọ́ lọ́rùn fà? It doesn't matter what I see. I will rise and chase my dream. Irú Ọlọ́run ní kò sí. At the end is victory. That's why I say one day the story will change. Good things will come your way. Ìgbà yìí ò lọ bí òréré. Ayé ń yí.
Òkòtó oyin, oyin, oyin bí òkòtó ṣe ló yí, oyin, oyin bí òkòtó, oyin, oyin o, oyin bí òkòtó, oyin, oyin, oyin bí òkòtó.
Do good, it will follow you. Do better than he soon. Remember nobody.
Abeg, please, ẹ jọ̀ọ́.
Hello.
Hello. Ẹ kálẹ́ sà. Èmi ní Ife. Gẹ́ẹ̀tẹ̀ gbé níjọ yẹn tó gba nọ́mbà yẹn.
Mo ti mọ̀.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ wá gbé mi láàárọ̀ kùtù lọ́la.
Ẹ̀dọ́kẹ́.
Ẹ mo fẹ́ lọ sí ìlú wa ní ara mọ́mì mi ò yá. Ẹ jọ̀ọ́.
Mi ò lè wá ní òru o, ilé ọmọ dáadáa kí n tó wá o. Lẹ́nu àlóye kẹrin o.
Ok, mo ti gbọ́, kò sí problem. Ẹ ṣáà má pẹ́, ẹ jọ̀ọ́.
Ó dọ̀la.
Ẹ ṣé, ó dáa. Ó dàárọ̀.
Bàbá mi tẹ̀tí máa ṣe báyìí kẹ́ni wọ́n máa dàrú mọ́ yẹn lójú. Òyìn ṣiṣẹ́ ṣiṣẹ́ lọ látàárọ̀, òun ò ní gbé, òru wọn tó máa gbé.
Èèyàn sá, wọ́n ti wọ́n ṣe náà.
Ètò bẹ̀rẹ̀ rárá rẹ̀ bí ó ti máa ṣe rárá nù. Ẹbí sùúrù ẹ dáadáa jọ, ẹgbẹ́ tẹnu ẹ bọ̀rọ̀. Ìṣìlá. Òróró. Nítorí ẹrù bí òkú òkú kan yìí. A ti sọ pé wọ́n ló fi sojú mi lọ́rùn ló lè yí sì lè gbà fún ọ. Dáadáa, sọ dáadáa. Gbogbo ti rí bí òkú màálù.
Òkòtó, òkòtó.
Kí ni mẹ́ka lẹ́nu ojú irọ́ sí. Àjẹ́ òyìnbó, mo ti dé o. Ẹ káàárọ̀. Kí ló dé tẹ wá di ẹrù bẹ́ẹ̀ tí kókó lu?
Ẹ wo, ẹ wá gbé mi lọ sí pàtó tí ń wọ mọ́tò Èkó.
Mọ́tò Èkó. Mo ṣe bẹ́ẹ̀ ní fílẹ́jà lẹ pè fún mi ní àná ni.
Safe journey o. Ẹ máa rọra o, safe journey o.
Arise, O compatriots, Nigeria's call obey, to serve our father's land with love and strength and faith. The labors of our heroes past shall never be in vain. To serve with heart and might, one nation bound in freedom, peace and unity.
The pledge.
I pledge Nigeria, my country, to be faithful, loyal, and honest, to serve Nigeria with all my strength, to defend her unity, and uphold her honor and glory. So help me God. Amen.
Good morning, students.
Good morning, ma.
I want you to know that the school is aware of everything that is happening around. And I want to beseech you not to worry at all. The school is working day and night with different security agents to ensure the safety of everybody here. I also want to reiterate that anytime you are going home, you should not walk alone. You should always walk in groups. I know I've told you this before, but because of recent happenings, it has become even more crucial that you should follow this directive. Torí àwọn oníṣẹ́ ibi wọn ò dáwọ́ dúró o, and the crime rate keeps increasing day by day. I also want you people to help us tell your parents. Ẹ bá wa sọ fáwọn òbí yín lé. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní school o. Àti school o. Because I can see that some of you don't want to come to school again. And some of your parents are trying to discourage you from coming to school. The school is not closed. We are open and we are all safe. Lóòótọ́ ni nǹkan kan ṣẹlẹ̀ sí Ọmọládé. Nǹkan tó ṣẹlẹ̀ sí Ọmọládé, àwọn ọlọ́pàá ti ń yanjú ẹ̀. Police officers are already working on Omolade's case, and they have given us the assurance that she will be found. So, all of you are safe. We are safe and we have nothing to be worried about. Do you understand me? Yes. Thank you very much. I hope I've made myself very clear. Yes. Thank you. Assembly dismissed. Marching in song. Good morning. Good morning.
Hello? Kekwan, can you mean it na-akpọ m this early morning? Can you be make that decision? Si mụnwa ma mụ abịa Aba.
Ebe ị nọ na ede eweta ego na so ị ga-abịa Aba bịa na-arụ ọrụ nke ọ na-arụ.
Ọ dị ka gị na ọnkụ gị Theophilus isi adị unu mma. Mmecha m akpọ gị.
Ṣe ẹ́? Okay. Kí ló ṣe ẹ́ náà?
Kò sí nǹkan kan jàre.
Kò sí nǹkan kan jàre, mo dẹ̀ ń pè ẹ́, ò dá mi lóhùn. Kò silent.
Ọ̀rọ̀ life mi ti sú mi ní jàre. Kó má tiẹ̀ jẹ́ pé àwọn nǹkan tó ń sọ nípa èèyàn village ti fẹ́ máa ṣe mọ́yàn lára gan báyìí.
Kí ló ń sọ?
Wọ́n máa ń polú ẹ̀ ń failure ni now. Òun ni ẹ̀ ń sìn. Àbúrò mi ló ṣẹ̀ kọ́ mi tán. Ó lóun fẹ́ lọ máa bá uncle mi ṣiṣẹ́. Normal normal, if I get money, I suppose invite am make he come dey with me for here now. No be so e suppose be.
Guy, see, I don't want you to start feeling like a failure. Things just kò tí work out fine náà ni. But very soon, ó máa work out now.
Ẹ ìgbà wo ló máa tó work out? Ìgbà wo ló fẹ́ work out? Ṣé na like this we go dey dey? Ó ti sú èmi o.
See, èmi máa advice ẹ, bóyá kò pé Tóyìn. Kò tiẹ̀ bá ẹ raise, maybe emergency fund, kò fi start up something. Ọmọ yẹn carry, ó dẹ̀ máa help ẹ now.
Kí èmi pe Tóyìn. Bad idea nìyẹn, kò tiẹ̀ fi mí lẹ̀ wò. Fi mí lẹ̀ kí n ra máa ronú life mi báyìí mo ìwà yìí.
Òkòtó, òkòtó.
Ọ̀tá la fẹ́ kó Èkó Èkó. Ọ̀tá la fẹ́ gà. Èkó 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 Èkó. Ẹ̀jọ̀ sẹ́ lọ ni. Èkó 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 ẹ̀ bọ̀. Wọ́n bè náà ní ọ̀gá mi. Lálẹ́ ẹ wọlé ẹ wọlé ẹ wọlé ẹ wọlé ẹ wọlé ẹ wọlé. Èkó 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 ọ̀tá la fẹ́ kó Èkó. Ọ̀tá la fẹ́ kó Èkó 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 ọ̀tá la fẹ́ kó Èkó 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 ọ̀tá la fẹ́ kó Èkó.
Bankole, kí ló ń wá lọ sí ọ́fíìsì principal?
Mo fẹ́ lọ tọ̀ ni.
Ó fẹ́ lọ tọ̀ ní principal's office. Bankole, kí ló tẹ̀ ń já ẹ láyà? Eh? I have everything under control. Tí wọ́n bá gan tẹ̀ rí gan nísìn, kò ní evidence kankan against wa. Ẹ Bankole, man up now. Banky W.
Ọkọ ọlọ́kọ ní bá tẹ̀lé, ẹ̀sìn ò gbà mí láyé ní, ẹ̀sìn ò gbà mí láyé ní. Ọkọ ọlọ́kọ ní bá mọ fẹ́, ẹ̀sìn ò gbà mí láyé ní. Eléri ibú lọmọ rọ̀kì báyìí, ṣé kò yẹ kó wá bí iṣẹ́ lénìí? Tó wá dá mi dáṣọ ìnírinná, ó sì mọ̀ pé mi nìkan mo wà ní ṣọ́ọ̀bù.
Salam aleikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatu.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rán sọ ni.
Ah, Alájídé.
Kódà ló ní àdá.
Ẹ fi kalẹ̀ sí.
Ẹ pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, mo ní ìdáṣọ tó gbẹ ni, tó quality.
Ẹ̀yin ẹ mọ̀ sí yọnu.
Ẹ má worry, èmi ò nídìí gbogbo ilé karamọ́ ni, mi ò nídìí àwọn ilé. Ẹ jẹ́ n ṣàpèjúwe nǹkan tí mo fẹ́ fún yín fún ara mi. Mo nídìí Àtíkù èyí tó yẹ kó máa dá lára gidi gan, àwọn quality yẹn tó máa ń dán, tó máa ń gbẹ yẹn. Ṣó yé yín tí mo ń sọ ẹ̀? So tá a bá wá rí bíi colour white, colour white yẹn, mọ̀ ẹ́ pé téèyàn bá fi yẹn ya picture àbí kó fi ṣe fídíò, ó máa ń tàn, ó máa ń wà attractive. So irú yẹn gangan mo fẹ́. Mo dẹ̀ máa like yín kẹ́ ẹ bá ń rán dáadáa. Irú style wo? Ok, ẹ bá ń fẹ́ràn agbádá. Ẹ mọ̀ pé ìyẹn téèyàn bá tún wọ agbádá, camouflage gbogbo ẹ̀ ó wù ni.
Bẹ́ẹ̀ni.
So yín bá wọn, ẹ dúró náà ṣe wà lórí Instagram?
Tí data bá wà.
Ah, nítorí tẹ́ ẹ bá wà ńbẹ̀, tẹ́ ẹ máa ń yẹ̀wò dáadáa, ẹ máa mọ̀ mí o. News ni mí, influencer ni mí bí mo ṣe wà ẹ̀. Ṣó yé yín bẹ́yẹn? So tí n bá máa wọ̀ gbọ́dọ̀ jẹ́ nǹkan tó wà highly classy, sophisticated, tẹ́ pé táwọn èèyàn bá rí lára mi báyìí, wọ́n máa like ẹ̀ gidi gan ni.
Ẹ̀yin ẹ má ṣe yọnu, ẹ ní problem. Ṣe ẹ látẹ̀kọ́ tẹ̀ tí ń sọ̀rọ̀ gẹ́, èmi kò fẹ́ mọ́ ìfẹ́ mọ́ display fún yín ni. Ṣe ẹ rábí ni bí ó yàtọ̀ sábìlìtì wọ́n bí àwa mọ́ ẹ ni. Tó yẹ yín, yìí ní ìdí measurement yín gan. Bí tí mo ṣe rí yín, mo ti ń mọ kí ni chest yín, kí ni ẹ̀yin ẹ mọ́ ṣe ìyọnu. Ṣe mọ ọmọbìnrin yìí, Tina Place tó pupa báyìí lórí Instagram, ó máa ń ránṣọ oríṣiríṣi aṣọ, ó ránṣọ pẹ̀lú gbìn oríṣiríṣi báyìí.
Lórí Instagram?
Bẹ́ẹ̀ ni.
Àbí Tiana's Empire?
Òun náà ni.
Ẹ mọ Tiana's Empire?
A jọ lọ training school ni. Ṣe tún mọ ọmọkùnrin kan, Mọ́yá?
Mọ̀ ń yá, ta ló ń jẹ́ mọ́ ń yá?
Mọ́yá ń ta fó báyìí, ó máa ń rán suit báyìí.
Ẹ dúró, àbí máa ta fò?
Kí ni Mọ́yá làwọn àmọ̀ sí, Mọ́yá ní jẹ́ ẹ̀. Ṣèbí pé wọ́n bá dé kò tán náà mọ pákéjì náà mọ̀ sí.
Irọ́ ni o.
Junior mi ní training school ní kí ni, èmi ni mo kọ́ bọ́n ṣe ṣe pátá, bọ́n ṣe gàṣọ, èmi tí mo kọ́ ni. Ẹ mọ̀ pé gbogbo wọn yẹn bá ṣe wà lẹ́kọ̀ọ́, kìkì wọ́n tètè kàn. Ìbàdàn táwa náà sì wà, àlùbáríkà wà ń bẹ, àlùbáríkà ló sì jù. Sọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀. Ṣẹ́ni tí ìbá fi bá yín rán aṣọ tán ní ọjọ́ Friday tẹ́ bá débí, ah, ẹ̀yin kò dé ẹnu ó yà yẹn ṣe ha, ẹ wò pé ha sásọ rèé ní tí ìbá yín rán.
Ṣé ẹ rí originality yín tiẹ̀ ló jẹ́ kí mi gbádùn yín.
Ẹ ṣe, ẹ ṣe.
Ah, torí gbogbo àwọn tẹ́ ẹ sọ pé ẹ jẹ́ kọ́ṣẹ́ yẹn, máa ta fò, Tiana's Empire, ẹ jọ sówó yín ò ṣáà ní gùpájù bí èlò ká mú wá bá ẹ jọ o.
Ṣé o pé n kọ́kọ́ lo oògùn pa tí n fi lọ ra materials yẹn, n wàá lọ gbági tuntun. Ah, gbági tuntun mo ti lè ríru Àtìkù tó gbẹ dáadáa tẹ́ ẹ̀ ń sọ yẹn. Ẹ pọ̀ mọ́ wo ṣẹ́ ṣe lè san 12,500.
12,500.
Mo ti mọ̀ pé ẹ lè wọ́n náà. Ṣẹ́ẹ̀sì 9,800.
9,800.
Ṣe rí kí n ṣẹjọ́ wa o. Bẹ́ẹ̀ bá dọ́jà ní ìsìn, abẹ́rẹ́ ó ti wọ́n, òwú ó ti èèyàn gan wọ́n. Ṣe bá ọmọ sẹ́mi ni òwò abiṣẹ́ lé ní báyìí ní ìsìn. Ó ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí tí mo ṣe ń wo ojú yín yìí, customer dáadáa lẹ́jẹ̀. Customer dáadáa lẹ́jẹ̀. Ṣé ẹ lè san 7,500?
7,500.
Jálẹ̀ jálẹ̀ nù, kí n lè ṣe kọjá 7,500.
Ọ̀dà bí tí ò bá pẹ́ ní èèyàn pẹ́sẹ́. Ẹ fún mi ní bóun ní kí n ṣe wá san báyìí, nítorí èmi ò mú káàṣì dání. Ẹ fún mi lákàá nọ́mbà yín. Báǹkì wo lẹ́ ń lò náà?
Èmi ò mọ̀ lórí o, ẹ jẹ́ n bá yín wábi tí mo kọ́ sí. Ìrònú wápọ̀ mélòó mo fẹ́ gbé orí.
Bẹ́ẹ̀ ni ná.
Ọmọ kàtìkàtì ìyá àmọ́ bí ó fi ìwé tá a fi ń gbà káǹtì sí báyìí kò sì wábi iṣẹ́ àwọn ọmọ sí.
Lẹ́yìn ló gba change náà. Èmi ti yọ pàdé ẹ.
Yeah. Cause all I really want is, cause all I really want is, cause all I, yeah, cause all I really want, all I really want is, yeah. Cause all I really want is you. Cause all I. Ah. Okay, why they? I dey come, okay. Ah, dem. Babe, wait, why you run enter like that? Eh? Answer now. Why would you? Ah, I'm talking to you now. Why were you running like that? You scared me now. Ivie. Ah, wait, wait, were they chasing you?
Òkòtó, òkòtó.
Oh, stop it. Ah, no. Why are you doing this? Really? Oh, okay. That's not bad. Wow. You know, you're not that bad yourself, ṣé you know. Mo mọ̀, ẹ ṣé. Mo mọ̀ pé mo fine. Yeah, I know I'm beautiful. Of course. Wow. Let's see how it goes, Sha. Mm-hmm. Oh, okay. All right. No, you end the call. No, you end it. Oh, waste that time, eh, oh. Okay. Oh my lẹ́nu. Oh, ní end ẹ̀ nísìn. End it now. Okay, I will. Mm-hmm. Yes. All right. Bye. Hey, ẹ sọ pé fẹ́ rán mi ní nǹkan lẹ́ẹ̀kan yẹn.
Ẹ ṣẹ̀ṣẹ̀ rántí ń sìn pé mo fẹ́ rán yín iṣẹ́ ni àbí?
Ṣé bí mo ń receive call ni, and call yẹn ó dẹ̀ wà very, very important.
Very, very important.
Extremely important.
Very square important.
Oh, yeah.
Don't worry.
Uh-uh. Ẹ má máa ṣe báyìí, kí ló máa ń ṣe yín gan-an nísìnyí báyìí?
Shalom.
Ẹ má ṣe báyìí fún mi. Oya, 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 kí lẹ fẹ́ rán mi? Kí lẹ ṣó oúnjẹ ni?
Ah, ah.
Ṣó oúnjẹ ni? Ṣó oúnjẹ ni?
Hey, end the call. Don't end the call.
Stop it now.
I know I'm beautiful.
Ẹ lọ stop it.
Ah, sure you will not end the call now.
Mo ṣe ti end call nísìnyí.
Your airtime is wasting, no.
Ẹ jọ mọ̀ pé nítorí mo ṣe end call yẹn, ọkàn mi ò fẹ́ end call yẹn.
Ah, kúkú call back now.
Mi ò lè call back, ẹ̀yin ni mo fẹ́ attend sí, my sweet sister.
Mi ò tí kì í jẹ́ mo fẹ́ attend to mi báwo. Can't attend to the person that need attention.
No, ẹ̀yin ẹ máa parọ́ pé ẹ miss mi bí mo ṣe ń receive call yẹn.
Ah, Mistura ni.
Ẹ ti miss bí mo ṣe máa ń bá yín sọ̀rọ̀, ẹ súnmọ́ bí kí lẹ fẹ́ rán mi now.
Ẹ ṣé ma.
O ṣé, my dear.
Ó dáa ma.
O ṣé o. Kò take care ẹ o.
Yes, ma. I will.
Kí ló máa ń ṣàwọn ọmọ yìí náà? Wọ́n á dẹ̀ máa ṣe yàmàyàmà.
Simi.
Ó mà ti gbàgbé fóònù ẹ̀ kẹ́. Ìyàwó mi.
Kí ló dé tó pick calls mi?
Ìyàwó mi.
Ma.
Ó ti gbàgbé fóònù ẹ̀.
Ah.
Ẹ rọra sa ọ, ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ṣé ọ̀rẹ́ ọkọ ẹ ni àbọ̀rẹ́ ẹ ni wọ́n? Well, anyways, ìyá ọkọ ẹ ni mí. I'm Mrs. Bangbola. Nice to meet you, sir. Nice to meet you. Ṣé gbogbo nǹkan tẹ́ fẹ́ pátá lẹ ti rí, sir?
Ó dáa ma.
Okay, sweetheart, take care.
Simi. Simi. Simi.
Alájà, Alájà, mi ò fẹ́ kẹ́ ẹ bara jẹ́ púpọ̀ jù o. Torí tí Ládé bá dé, ta ni ó ṣètọ́jú rẹ̀? Léyìí tèmi mọ̀ pé lágbára Ọlọ́run, ẹsẹ̀ rẹ̀ méjèèjì ni ó ń fi rìn wọnú ilé ìwà láyà tàlàáfíà tí ó sì sí nǹkan kan tí ó ṣe.
Ọmọ dáadáa, ọmọ tó jẹ́ pé bẹ́ẹ̀ bá rí jẹ́jẹ́ rẹ̀ ní lọ.
Àbí?
Kì í tọ́jà, kì í tọ́yàn, bí ṣe máa lọ jẹ́ yóò kíyàn.
Rárá, wọ́n máa ń lọ.
Ọmọ tó lẹ́kọ̀ọ́, tó lẹ́kọ̀ọ́, tó rẹwà, tó gún régé, tó pé kò sí ni kò sí kọkùnrin orí, kò sọkùnrin tí ó rí tí ò ní sọ pé irú ọmọ báyìí ló fẹ́ kéèyàn níwà kó tuntun lẹ́wà. Ìgbà mélòó ló kù tí yóò fi lọ ilé ọkọ? Lọ sọ pé ìgbà mélòó ló kù tí yóò lọ ilé ọkọ tó jẹ́ pé wọ́n kó iṣu wá, wọ́n kó owó wá, wọ́n kó gbogbo ẹ̀ wá. Ó wá di pé èèyàn kan wá kàn wò sùnsùn, ẹ̀ kàn kí mọ́lẹ̀, ẹ̀ kàn gbé, ẹ̀ kàn wá lẹ̀ gbé pamọ́ síbi kan, ẹ̀ àárọ̀ mọ́.
Ọlọ́run máa ṣàánú, kó máa dá kóbìnrin jí níjì ayé rẹ̀ tó jẹ́ pé ọkọ tí ò ní làákàyè ní ó fẹ́. Bàbá Démọ́lá, Bàbá Démọ́lá, léyìí tá à ń sọ ní ìsìn, ṣérú eléyìí ló jẹ́ kẹ́ ẹ máa wí, à ń wíwú ẹ̀ wíwú? Ṣé ń dún àlájà nù ni àbẹ́ ń bá wọn nu jẹ́?
Irú bóòlù sì máa ronú tó máa ronú bí ìgbà tó pọlọ ẹ dorí kodò báyìí nísìn. Mò ń sọ̀rọ̀ sí Ládé ò ní wà, ṣé kì í kíyàn, ṣé kì í ṣe jẹ́jẹ́ rẹ̀ ni máa ń lọ, ṣé kò wá rẹwà, kò tí ìgbà mélòó ní kù tí ì lọ ilé ọkọ, ṣé tó bá jáyé jọ́ ni, ṣé irú Ládé kò tí ní wà lé ọkọ, kò tí ní máa sábíàmọ́.
Èmi ò ní kí kíyàn, èmi ò ní kí ṣe jẹ́jẹ́ rẹ̀. Ah, ah,
Tó rà sọ̀rọ̀ nísìnyí wọ́n sọ pé kò tí ní máa sábíàmọ́.
ah,
Àbí ìwọ igan, ìwọ igan, ìwọ gan, ìwọ igan.
eh,
Ìgbà tí wọ́n fi fọ́ ọ lẹ́nu tó fi débi tó dé, tó fi di pé ó di pé òde nu lé mi, mélòó lọ́jọ́ orí rẹ̀ tá bá yọ ti bí Ládé, mélòó ló kù tí àìkún.
eh. Ah, Akeem, mo ṣẹ̀ṣẹ̀ rí pé ò ní làákàyè ni. Ṣé lọ́pọlọ rẹ ló doríkodò tó dọ̀bálẹ̀? Akeem, ah, kò sọpọlọ lórí yín.
Èyí tiẹ̀ wá dùn mí o, ò ní pé ká ní Ládé tiẹ̀ wá lè rántí ni, kó kàn tiẹ̀ rántí, kó kàn sọ pé àbúrò ìyá mi òun ni àkókò àkómá o, bọ̀dá Akeem, bàbá Adémọ́lá, ó ti tán. Ẹ wo àárí o, ibi tọ́lọ̀ sí kù sí àárí èmi fúnra mi, èmi Akeem Adémọ́lá Kòsósì, ọmọ yìí onílà wàhán.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ibikíbi tí Ládé bá wà àárí àwọn olórí burúkú kó jogun ni yóò dogun, kó dìjà yóò dìjà ni.
ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́.
Ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ ẹkún o, ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ ẹkún o, kì í ṣe ọ̀rọ̀ ẹkún rárá, kì í ṣe ọ̀rọ̀ ẹkún. Ẹ fọkàn yín balẹ̀ pé àní rí Ládé, èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Ìwọ máa wòran lọ́mọ dáadáa.
Lágbára má mẹ́rù bá bọ̀ ọ̀lẹ.
Gbó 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 gbó, jẹ́ kí orí rẹ pé o, jẹ́ kí orí rẹ pé o, jẹ́ kí orí rẹ pé o.
Ẹ wo alájà, ẹ dákun, ẹ má sunkún mọ́. Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Mo ń bọ̀ sọ̀rọ̀ sí disgrace mi ní o, ń disgrace mi ní ojú ẹ̀gbọ́n sórí rẹ, orí ẹ̀ gbálẹ̀ ni.
Ìní dìgírèsì rẹ̀, ìní dìgírèsì rẹ̀. Ṣé bọ́ tí ń wí ló wí hun? Ìní dìgírèsì rẹ̀. Alájà, ẹ dákun, ẹ má bínú.
Abẹ́ máa rí kíní burúkú tí ṣe bí tòótọ́. Sẹ́gbọ̀n rẹ ni, sẹ́gbọ̀n rẹ làlájà, ọ̀dà sẹ́gbọ̀n rẹ làlájà, ṣé wọ́n ló làlájà, sẹ́gbọ̀n rẹ làlájà. Ó débi ọwọ́ àgbà champion.
Oníyà. Kí ni? Ṣé bọ́ tí ń wí nu? Bọ́ tí ń wí nu? Ṣé wọ́n ní sọ́ńpìọ̀n? Bọ́ tí ń wí nu?
Ẹ wò bí wèrè ṣe ń nanu bígbà tí èèyàn tí wọ́n bígbà tí wọ́n ṣàdúrà ẹni tó fẹ́ lẹ́kọ̀ọ́ Mẹ́ka ní champion.
Ẹ wo, ẹ dákun, ẹ ẹgbẹ́nu yín dákẹ́ òjé.
Àǹtí mi.
Àǹtí mi má sunkún rárá. Àǹtí mi má sunkún rárá. Àǹtí mi wàlẹ́ àárín wàlẹ́ mo fi ọlọ́run mo fi ògùn lákàyè mo fi wàlẹ́ wàlẹ́.
Sorry. Hello, sister. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ rọra mà. Ẹ jọ̀ọ́, alájà ni mo fẹ́ rí.
Alájà.
Bẹ́ẹ̀.
Ẹ ọ̀dọ̀ wọn náà mo lọ. Ẹ mọ̀ mí ni.
Rárá o.
Èmi ọmọ ṣẹ́ wọn Sákì. Mo fẹ́ lọ kówó fún wọn, mo ṣẹ̀ bọ̀ láti ṣọ́ọ̀bù ni. Ẹ máa bọ̀, ẹ máa wọlé o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ já lọ. Ẹ sà, ẹ máa wọlé o.
Yes.
Ẹ máa rọra.
Ah, ó tún kérò lẹ́yìn.
Alájà.
Ẹ̀dẹ̀ dáyàjá mi bẹ́ẹ̀.
Ẹ má bínú jọ̀ọ́. Èmi àti ọlọ́pàá la jọ wá. Mo fẹ́ kó mọ̀ pé èmi náà ò dákẹ́. Bí mo ṣe ń sáré sókè ni mo ń sáré sódò lórí bá ṣe máa rí. Ìyẹn ni mo, oh sorry.
Dìde kó gbọ́ ló kówó sílé. Ó fẹ́ dúró gbọ́n tó máa sọ. Má bọ́ kó wá dà sí. Ẹ má bínú sá.
Alájà, ẹ fọkàn yín balẹ̀. We are working day and night to make sure pé ọmọ yín padà wá lọlé. Mo dẹ̀ fi dá yín lójú, gbogbo ohun tó bá gbà la máa ṣe. Láàyè la máa mú wá bá yín nílé.
Àmín, àmín. Ẹ ṣé gan ni ọlọ́pàá. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé kó àjò mi. Ẹ Ṣáàkì. Ṣé kàn mọ́ mi wá àbí something?
No, I'm okay.
Ẹ ṣọ́.
Hello?
Hello, ma.
Ah, báwo ni?
Ẹ káalẹ́ ma.
Kálẹ́. Báwo ni everything?
Fine, ma.
Okay. Mo kàn ní kí n sọ fún ẹ pé mo ti dé ni. Bí mo ṣe ń wọlé dé náà ni. And mo máa wá sí ọ́fíìsì lọ́la. So make sure pé o put everything in place.
Okay, ma. Ẹ káàbọ̀, ma.
O ṣé díẹ̀. All right. Ó dàárọ̀.
Ó dàárọ̀, ma.
Yeah.
Mo ṣe ra mi ṣe léṣe torí tiẹ̀. Mo tún parọ́ láti cover up fún ẹ. Tó promise mi pé I'm a boyfriend and girlfriend.
I have everything under control. Tí wọ́n bá gàn tẹ̀ rí gan nísìn, kò ní evidence kankan against wa.
Bóyá ìdí tí Corper Níyì fi ń tẹ̀lé mi lélẹ̀. Ṣèbí evidence tó bá rí, òun ló máa lò.
Aláǹtẹ̀rẹ̀ o. Aláǹtẹ̀rẹ̀ o. Aláǹtẹ̀rẹ̀. Aláǹtẹ̀rẹ̀. Aláǹtẹ̀rẹ̀ o. Aláǹtẹ̀rẹ̀.
Ta ló ń bá sọ̀rọ̀?
Bọ̀dá mi ni, of course.
Èwo nínú àwọn bọ̀dẹ́?
You know that this person is just a client to me. He's an ex.
Exactly my point. Everything about you two should be ex.
Yeah?
Hey.
Fóyè. Ṣé o mọ̀ wípé iṣẹ́ ex yàn ló dùn jẹ́ jù ni? Ṣé o ti gbàgbé ni? Once débẹ̀, always débẹ̀.
This Foye guy is just your fiancé. He's not even your husband yet. Anything can happen.
Kò dìgbà tí n bá tó ka yín physically pé ẹ̀ ń cheat. Nǹkan tó wà láàárín ẹ̀yin méjèèjì ó ju physical cheating lọ. It is called emotional cheating.
Ṣọ́ra àwọn ọkùnrin tó ń wò yẹn, wọ́n á jowú ju àwa obìnrin lọ.
Ṣé nǹkan wà tí ò ń jowú? Torí mi understand, why are you bringing up your ex?
Oh, really? I have full lips. Yeah, more like our colored hairs. Wait, yeah.
What? I know they see me.
This Kayode guy again? Ṣí bọ̀bọ̀ ìsílẹ̀ náà.
But I can't do that now. Nítorí pé ọwọ́ mi rọ̀ sí ẹ, kò mí pé bí ọwọ́ mi ṣe rọ̀ sáwọn ọkùnrin tó kù nìyẹn.
Tinú my coco.
Bó dẹ̀ ṣe wà yẹn, mi ò ní lára. Mi ò tiẹ̀ ń trouble ẹ pẹ̀lú responsibility mi rárá rárá ni. Do I have an income somewhere tí mo máa fall back on?
Máa ń jẹ lẹ́nu kẹ́yẹkẹ́yẹ.
Why would you check Why would you
Why are you telling me? Don't tell me this nonsense.
This is a workspace for crying out loud.
This is an office, and I do not want this conversation in my office. So at this point, I think we need to put an end to this conversation so you can take your leave.
I am ending this relationship. You can go back to your Kayode.
Foye, did you just say what you just said? When you're talking to me, talk to me with respect in the details.
Aláǹtẹ̀rẹ̀, aláǹtẹ̀rẹ̀ o.
Bàbá ní ilé mi lẹ́fọ̀ọ́ra, màmá ní rodò lọ́wẹ̀. Mo dọ́dọ̀ mo bólúwẹ̀rí, ọ̀kan ní tí ọ̀kan yàrá, ọ̀kan tó kù ṣe ti gbọ̀n. Mo ní ọ̀kan ní tí ọ̀kan yàrá, ọ̀kan tó kù ṣe ti gbọ̀n.